Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa lẹ wà? Ẹ̀yin ọkùnrin, àní kẹ́ yé máa dó obìnrin ní ìdó ìkà mọ́. Ẹ yé máa dó àwọn obìnrin ní ìdó ìkà mọ́. Obìnrin, gbà tẹ́ bá ń dó obìnrin, tẹ́ ẹ kó gbogbo ẹsẹ̀ tẹ́ yà sókè báyìí, tẹ́ wá gbé sókè, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní gbá okó mọ́, tẹ́ ń gbá okó mọ́, á máa dùn ún nínú. Tẹ́ bá máa ya ẹsẹ̀ obìnrin sókè, ẹ máa fi body yín, ẹ máa fi guide díẹ̀ ni. Ẹ máa jẹ́ kí body yín, ibi oko yín kó súnmọ́ ibi abẹ́ itan ẹ̀ dáadáa. Ẹ máa jẹ́ kí ara yín, kí gbogbo ara tẹ́ bá ya ẹsẹ̀ sókè, ẹ jẹ́ kí ẹsẹ̀ méjèèjì tẹ́ yà sókè yẹn, ẹ gbé síbi èjìká yín. Ẹ wá sún body yín, kí body yín fi bí gravity, ẹ sún body yín kó súnmọ́ ìdí ẹ̀ dáadáa, so that tí okó bá ń wọ ibẹ̀, kò ní lè máa gun. Bẹ́ẹ̀ tí ẹ bá jẹ́ kí body yín ò bá súnmọ́, tẹ́ wà separate, tẹ́ tí body yín wà, ẹ tẹ́ sún, tẹ́ stand separately, tóun náà stand separately, tẹ́ wá ya ẹsẹ̀ sókè, bẹ́ẹ̀ bá ṣe ń gun báyìí, ìdó òkà nìyẹn, á máa dùn obìnrin yẹn ni. Tẹ́ bá fẹ́ ya ẹsẹ̀ obìnrin sókè, àfẹni tí okó ẹ̀ ò bá tóbi. Ẹni tí okó ẹ̀ bá dẹ̀ tóbi, tó wá yẹ ẹsẹ̀ obìnrin sókè bẹ́ẹ̀ yẹn, obìnrin ò lè gbádùn okó ẹ̀, òun nìkan ló ń enjoy ẹ̀. Obìnrin ò ní mọ̀ pé nǹkan kan wọ inú òbò òun. Bẹ́ẹ̀ ẹni tí okó ẹ̀ tóbi tó yẹ ẹsẹ̀ obìnrin sókè bẹ́ẹ̀ yẹn, ẹ máa fi body yín fi support ibi abẹ́ itan obìnrin tẹ́ bá kó ẹsẹ̀ sókè, so that okó ò ní máa dùn ún nínú. Torí ńgbà tẹ́ bá ẹ mọ̀ pé ó máa máa kanlẹ̀ ní ilẹ̀ tó ń kàn yẹn, ó ń kan bí service, ó máa máa dùn ún, ó máa máa dùn ún, ó máa máa kanlẹ̀, á dẹ̀ máa dùn ún. Ẹ̀yin dẹ̀ máa rò pé bóyá ó ń dùn mọ́, kò dùn mọ́. Tí n bá rí, mi ò kí ń sọ bẹ́ẹ̀. Ẹ má máa dó wọn ní ìdóòkà. Mo ti sọ fún yín, àwọn tí ìdí wọn rí pẹlẹbẹ, tí ìdí wọn máa ń rí pẹlẹbẹ, òbó wọn máa ń jìn, irú àwọn yẹn lè dó wọn ní ìdóòkà. Irú àwọn yẹn, bí òbó wọn ṣe jì, bẹ́ẹ̀ bá ń rọ okó sí bá wọn máa ní "Please do it harder" lẹ́ máa máa gbọ́, "Do it harder," because òbó wọn máa ń jìn, kó máa ń pẹ́ kí okó tó kan ibi tí wọ́n fẹ́ kókó kàn lára wọn. Torí pé bídìí wọn ṣe rí pẹlẹbẹ yẹn, ojú òbó wọn máa sá pamọ́ sínú ni. So ó máa máa ní "Do it harder" lẹ́ máa gbọ́ tóbìnrin yẹn bá ń sọ. Ẹ ti rí pé ìdí wọn wọ́n rí pẹlẹbẹ, so bẹ́ẹ̀ ni òbó wọn ṣe máa jìn síwájú, tó ṣe máa jìn sínú. So tẹ bá ń gbá okó mọ irú àwọn yẹn, tẹ bá ń dó wọn nídòó ìkà, wọ́n lè máa sọ pé "Do it harder" ni, torí pé kí okó tó kan ibi tí wọ́n fẹ́, ó jìn díẹ̀. So mo ti sọ fún yín pé kò ń ṣe gbogbo obìnrin lẹ máa máa dó ní ìdó ìkà, kò dáa. Àwọn tí wọ́n máa ń yọ ìdí sí ẹ̀yìn bọ́bọ́bọ́, mo sọ fún yín pé ojú òbò wọn ó máa ń súnmọ́ ìwò ìdí. Irú àwọn yẹn, ẹ máa dó wọn látẹ̀yìn ni. In fact, ibi tó dáa láti dorú àwọn yẹn jù ní ibi orí igun chair, orí sofa, orí apá chair. Apá chair yẹn máa gbé ìdí wọn, máa jókòó sí orí apá yẹn gangan. Ẹ̀yìn wọn máa sùn sí orí ibi tó yẹ kí wọ́n jókòó sí. Ẹ̀yìn wọn, back wọn máa lie down sí orí ibi tó yẹ kó jókòó sí. Ìdí wọn máa wá jókòó sí orí apá chair. So ẹsẹ̀ wọn máa máa fly ni, ẹsẹ̀ wọn ò ní kanlẹ̀, kò ní ẹsẹ̀ wọn máa wà lágbede méjì tí ìdí wọn bá ti jókòó sí orí apá chair yẹn. Tẹ́ bá fẹ́ dó wọn, ẹni kí wọ́n kàn sùn, ṣe mọ̀ pé ẹsẹ̀ wọn máa gbé sókè, ìdí wọn náà máa gbé sókè, ẹsẹ̀ wọn ò ní délẹ̀, ìdí wọn náà máa wá gbé sókè. Ẹ máa máa wo ojú òbò yẹn direct báyìí ni, because ìdí wọn wà lóbẹ̀. Tó bá wá la itan, ẹ máa máa wo ojú òbò yẹn direct ni. So orí yín máa fẹ́ máa máa yí ọ̀nà méjì lẹ máa máa wò. Ẹ máa wo ojú òbò direct, ẹ máa wo bí ojú wọn ṣe ń rí nígbà tẹ́ ń do wọn, bó ṣe ń feel ìdídó tẹ́ ń do wọn yẹn. Ẹ máa wojú wọn, ẹ máa wojú òbò, ẹ máa wọyàn, ẹ ní access sí dọ, because orí apá chair yẹn ni wọ́n gbé ìdílé, ẹsẹ̀ wọn dẹ̀ ń float, ẹ̀yìn wọn wà nílẹ̀, ẹ̀yìn wọn wà lórí ibi tó yẹ kí wọ́n gbé ló yẹ kí wọ́n gbé ìdílé gangan. So ìdí wọn wà lórí ibi tó yẹ kán gbé ọwọ́ lé. So ẹsẹ̀ wọn á dẹ̀ máa fò. Tẹ bá ń dó wọn, tẹ bá tún wá fẹ́ ṣe, ọkùnrin á mú ibi iwájú ikùn ẹ̀, níbi ìdodo ẹ̀ yẹn, níbi abẹ́ ìdodo tí irun wà, níbi iwájú ikùn ẹ̀ yẹn. Tó bá ti wàá gbé ẹsẹ̀ wọn, wàá fi ọwọ́ ẹ̀ fa ẹsẹ̀ wọn mọ́ ibi iwájú okó ẹ̀ tó bá ń dó wọn ọkùnrin. Wàá wá gbé ibi ìdodo ẹ̀, wàá wá máa fi rin orí idán. Bó ṣe ń dó wọn, wàá máa fi orí ìdodo ìwọ ọkùnrin yẹn, ibi abẹ́ ìdí ìdodo ẹ̀ tí irun wínrínwínrín wà yẹn, wàá máa fi rin orí idọ̀ wọn sílẹ̀ báyìí.
Wàá máa lọ sókè, wàá máa lọ sílẹ̀, wàá máa fi okó sínú òbò wọn. Tó bá ti ń dó wọn lọ́wọ́, wàá máa fi ibi iwájú ikùn ẹrin orí idọ̀ wọn mọ́ ibi òbò wọn. Àwọn tí, because nítorí ìdí wọn yẹn ó ti pẹ̀mù sórí apá chair, so ìdí wọn máa wà, ibi ìwòdí wọn máa wà covered, ó máa wà close. Otherwise, àwọn tó máa ń nídìí bọ̀m̀bọ̀ yẹn, ojú òbò wọn ó máa ń súnmọ́ ìwò ìdí wọn. So ọ̀nà tẹ́ lè fi protect ìwò ìdí wọn ni style tí mo sọ fún yín. Ṣé wá rí ojú òdù wọn dẹ̀ máa ń wú. Èyí tó bá wá nídọ̀, wàá wá máa mú ibi, even kó má nídọ̀, ibi ikùn ẹyẹ, wàá máa dó wọn in such a way tẹ́ pé ibi abẹ́ ẹkùn yín máa máa rin ojú òbò wọn lọ sókè lọ sílẹ̀, okó á dẹ̀ máa wọnú òbò wọn. Ẹ máa rí bí wọ́n ṣe ń sunkún, bí ojú wọn máa máa yí ní agbárí wọn bẹ́ni tó fẹ́ dákú ni. Ojú wọn máa máa yí ní agbárí wọn bẹ́ni tó pẹ́ lórí assembly tó wá ṣubú. Bẹ́ẹ̀ lójú wọn ṣe máa máa rí, torí pé ibi abẹ́ ikùn tẹ́ fi ń rin orí òbò wọn, rin orí idọ̀ wọn yẹn, nǹkan méjì, sensation méjì náà ń feel. Wọ́n feel okó tó ń wọnú òbò wọn, wọ́n feel ibi abẹ́ ẹkùn wọn tó ń rin orí idọ̀ wọn mọ́ ojú òbò wọn. Tẹ́ bá tún wá fẹ́ pa wọ́n kú, ẹ wá mú ọwọ́ ìka yín méjì báyìí, kẹ́ wá máa fi ra orí ọmú wọn ródóródó, ọwọ́ ọmú wọn ródóródó. Ọwọ́ kan ti tó. Ẹ máa position pé kí wọ́n gbé ẹsẹ̀ wọn. Tó bá ẹ lè ní kí wọ́n na ẹsẹ̀ wọn gan sórí orí shoulders yín, kán na ẹsẹ̀ wọn straight, so ojú òbò wọn máa ṣí, ó máa ṣẹ́nu sókè báyìí ni. After tẹ́ bá ti bá wọn ra fi ibi abẹ́ inú yín ra ibi ojú òbò wọn, tẹ̀dẹ̀ ti dó wọn tán, ẹ tún ní kó kẹ́sẹ̀ sókè. Bọ̀ gbogbo ìrìn àjò yẹn, ẹ má jẹ́ kó ju orí ọwọ́ apá chair yẹn tẹ́ ti ń dó wọn lọ. Wọn ò kí ń dó obìnrin nídòókà. Ẹ dó wọn according to bí shape ìdí wọn ṣe rí ló yẹ kẹ́ máa fi dó wọn. Àwọn tó bá rí pẹlẹbẹ, òbó wọn máa ń jì. "Fuck me harder" ló máa máa gbọ́. Àwọn yẹn, ẹ lè dó wọn nídòókà, torí ó máa ń pẹ́ díẹ̀ kókó tó dé, kókó tó kan ibi tó yẹ kó kàn, toróbò wọn jì sínú. Bí àwọn olóbò bàǹbà yẹn, àwọn ní tí wọ́n sanra, tídìí wọn shoot síta yẹn, pillow, ẹ máa ní kí wọ́n gbé ikùn lé pillow ńgbà mí tẹ́ bá fẹ́ dún wọn láti dì. Wọ́n máa dúró sí àwọn yẹn, irú àwọn yẹn ló yẹ kán dúró síbi igun bed. Igun bed ló yẹ kí wọ́n dúró sí. Ẹ wá ní kí wọ́n gbé pillow, ẹ ní kí wọ́n gbé pillow kan ra kúnlẹ̀ sí orí ibi igun bẹ́ẹ̀dì yẹn, kán wá fi pillow ṣe àyà wọn sílẹ̀. Wọ́n á ru ìdí yẹn sókè. Tó bá rí ìdí yẹn sókè, ẹ lè differentiate ojú ìwò ìfòrọ̀ wọn àti òbò wọn, torí wọ́n máa rí ìdí yẹn bí ẹni tó rù kù ni, torí pé orí ìdí wọn tó shoot bọ̀bọ̀ yẹn, òbò wọn máa fẹ́ papọ̀ mọ́ ojú ìdí wọn. So but tó bá position yẹn, ojú òbò wọn máa fẹ̀ síta báyìí ni. Ojú òbò wọn máa dáfẹ̀ síta báyìí. Ẹ máa máa rí kíní pupapupa yẹn nínú òbò wọn. Ojú òbò wọn máa dáfẹ̀ síta. Ẹ dẹ̀ ti rí ìwò ìdí yàtọ̀, but ẹ kàn rí pé ìdí ẹ̀yìn yẹn ó papọ̀ mọ́ ìwò ìdí. But irú style tẹ lè ṣe fún wọn nìyẹn tẹ bá ń dún wọn ní ojú ẹ, tẹ́ ẹ ní kán sùn sórí bẹ́ẹ̀dì kan latan. Òun ló fi máa ń fà ń gbà mí tẹ máa ń mistakenly lọ fi okó sínú fùrọ̀, torí pé ojú òbò wọn máa ń papọ̀ mọ́ fùrọ̀. Àwọn tó ní V shape ìdí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, orí table ni. Kán jókòó sórí edge, kán kẹ́sẹ̀ kan sókè, kẹ́yìn dẹ̀ dúró síwájú wọn, kán gbé ẹsẹ̀ ẹyọ kan sókè pẹ̀lú bọ́n ṣe jókòó sórí orí edge yẹn, kán kó ẹsẹ̀ kan sókè, kí ẹsẹ̀ kan máa dangle nílẹ̀, kẹ́yìn dẹ̀ fokó sí, kẹ́ wá máa fi okó yín rin ibi, kẹ́ máa fi ojú òbò wọn rin ibi orí igun table yẹn. Mo ti sọ fún yín, ẹ má máa dó obìnrin. Kò ṣe gbogbo obìnrin kan tẹ́ lè dó ní ìdó ìkà. Kò dẹ́ ń ṣe ìdó ìkà, torí wípé òbò wọn jìn. Àwọn olóbìnrin onídìí pẹlẹbẹ, àwọn tídìí wọn pa, tídìí wọn pẹlẹbẹ tán ní flat ìdí, torí òbò wọn jìn. But irú àwọn oní V shape yìí, mi ní sọ̀rọ̀ ìdí mọ́ lálẹ́ yìí. Ọ̀rọ̀ ẹ̀yin tó ẹ̀yin obìnrin tí okó ń kan lábẹ́, ara àwọn nǹkan tó ń jẹ́ kó okó máa kan obìnrin náà lábẹ́rẹ̀ nígbà tẹ́ ẹ bá ń dó wọn wrongly, nígbà tẹ́ bá ń fi style tó yẹ kẹ́ fi dó V shape tẹ́ fi ń dó onídìí ńlá, tẹ́ fi ń dó flat ìdí, style tó yẹ kẹ́ fi dó oní flat ìdí tẹ́ fi ń dó oní V shape, á máa ní wọ́n lára, wọn ò ní lè sọ̀rọ̀, wọ́n á sá. Àwọn tó yẹ kẹ́ máa dó wọn, kẹ́ ya ẹsẹ̀ wọn, àwọn onídìí flat shape ni, torí inú òbò wọn jì, ọ̀nà òbò wọn jì. Kẹ́ tó débẹ̀, tára wọn bá tún lé sí, òbò wọn á tún jì sí. So kẹ́ tó débi tẹ́ ẹ̀ ń lọ, ó jìnnà. Àwọn yẹn ò ní fi pé "fuck me harder, dómi dáadáa" ló máa máa gbọ́. Bẹ́ẹ̀ àwọn onídìí round yẹn, òbò wọn ó sọ̀kalẹ̀. Àwọn yẹn, ibi apá chair, ibi igun bed ló yẹ kẹ́ ti máa dó wọn. Àwọn oní V shape, ibi igun chair, igun table, tí standing table, wọ́n á kọ́ ẹsẹ̀ kan sókè, ẹsẹ̀ kan á máa dangle nílẹ̀.
Ẹ dẹ̀ dúró síwájú wọn, ẹ dẹ̀ fi oko, ẹ fi ibi ìsàlẹ̀ òbò wọn tó fi jókòó yẹn, ẹ fi rin ibi, ẹ máa fi oko fi rìn mọ́ ibi edge table tó jókòó sí. Ẹ má máa dó oko. Ṣe gbogbo obìnrin tẹ́ lè dó ní dóòkà lóbìnrin pẹlẹbẹ, torí òbò wọn jì wọn kò síbẹ̀ ṣe lè dó wọn ní dóòkà tó wọn ò ní fìlẹ̀. Then ẹni tó béèrè lọ́wọ́ mi, kò ń ṣe ọmọ bíbí kọ́ ló máa ń jẹ́ kí ọyàn kó sọ̀kalẹ̀ o. Ẹ má tanra yín. Àwọn nǹkan tó máa ń jẹ́ kọ́yàn sag, àwọn ni age, deficiency of collagen, estrogen deficiency, gravity. Àwọn nǹkan tó máa ń jẹ́ kí ọyàn wà saggy nìyẹn. High BMI náà máa ń jẹ́ kọ́yàn wà saggy. Menopause, tí ọyàn bá tún tóbi jù. So kò ń ṣe ọmọ bíbí àbí pé èèyàn ò wọ bra àbí pé breastfeeding, ìyẹn kọ́ ló ní pé kọ́yàn sag o. Ẹ lọ kà á dáadáa: age, collagen deficiency, estrogen deficiency, pé level of estrogen tí ò bá tó, collagen deficiency, gravity, body, tí BMI èèyàn bá pọ̀ jù. Àwọn nǹkan tó ń jẹ́ kọ́yàn sag nìyẹn. Kò ń ṣe breastfeeding o. Ẹ má lọ sọ pé ẹ ní breastfeed ọmọ yín nítorí pé ẹ fẹ́ kọ́yàn yín wálẹ̀. Ẹ ń tanra yín. Wọ́n ní ẹni tó bá ń fẹ́ ọgbọ́n ń wá ìmọ̀, ẹni tó bá ń wá ìmọ̀ ń wá ọgbọ́n. Fúnra yín, ẹ lọ kà á, ẹ lọ kà á, ẹ lọ kọ pé ẹ lọ sórí internet pé kí ló fà á tí ọyàn mi fi ń sag. Wàá rí bẹ́ẹ̀, wàá rí bẹ́ẹ̀. Then iye oyún téèyàn bá ní náà, pé time téèyàn, iye oyún téèyàn bá ní náà, ó wà lára ẹ̀. Multiple pregnancies, ó wà lára ẹ̀, but kò ń ṣe pé bóyá breastfeeding àbí bra àbí not wearing a bra ló máa jẹ́ kọ́yàn sag. No, àkókò dá kéèyàn kóbìnrin pack ọyàn ẹ̀ dáadáa ni. So ẹ má gbàgbé o, à á pàdé nírọ̀lẹ́. Gbogbo ẹ̀yin tó kó ń jájẹ lábẹ́, ó lè jẹ́ pé àwọn nǹkan tí mo sọ yìí náà wọ́n wà lára ẹ̀, but ẹ máa gbọ́ lẹ́nu àwọn obìnrin. Ẹ̀yin ọkùnrin, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Ire o, ó dàbọ̀.